Face TV wòsùwòbí.
Gbogbo wọn ti màlúbà ọjà yọ lórí ìdá ẹ̀rí ti bàjẹ́.
Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Ẹ jẹ́ máa sọ pé kábíyèsí o. Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo ẹ wálé. Ẹ jẹ́ kí gbogbo ẹ kó wálé. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sún sẹ́yìn.
Túlé ayé. Kúlẹ̀, wàá jẹ́ àkàrà rẹ o. Wàá jẹ́ àkàrà wọn o. Ìfẹ́ lè ṣàṣemọ́ láàmọ́dún. Àtọ̀ lọ́wọ́.
Bó ṣe yẹ kó rí fún bàbá mi Ọ̀jájá lọ́dọọdún rèé. Tó bá dọdún tí ń bọ̀ yìí, bàbá ẹ̀ ní dẹni àwátì. Ajé ọlọ́kọ má lọ ọ̀dọ̀ ọlọ́kọ má o. Ọ̀dọ̀ ọlọ́sàgán ò gbọ́dọ̀ lọ, ọ̀dọ̀ tèmi àti bàbá ni ọmọ bọ̀.
Ìwọ́kọ̀ rẹ̀.
Wóórí aláṣẹ òrìṣà. Bẹ́ẹ̀ bá fẹ̀jà sí àfin. Òkú tibitire àkànfẹ̀ wọn àtọwọ́ àlàbò. Ọmọ alákẹ́dùn ìran kọ̀ọ̀kan kí wọ́n yí o. Olúwo lédi wọn kì í kọ́. Ná. Ọdún àdíje mọ́tò ẹyẹ orí òwò. Ọlọ́dún. Aṣẹ́gun ọ̀tá, ẹ̀rẹ́ yóò ní. Àti fẹ́ tẹ̀lé máa kàkàrà.
Ọba lóru.
Ṣe pé kíní yẹn ó wọ́n bẹ́ẹ̀. Ẹni tó ń control ẹ̀ wà níbí bẹ́ẹ̀ yẹn. Wọ́n máa wà sórí wa. Wọ́n máa bẹ̀yàn lórí bí.
Ìran gẹ̀dẹ̀ ìráwọ̀ omi létí o. Ajá fèrè ṣe ibùgbé o. Wà á ṣẹ́gun ọ̀tá. Wà á dẹ́yìn ọ̀tá rẹ o. Ọ̀tá láàrin ìṣòro, ọ̀tá láàrin ìlú. Ọwọ́ para ẹsẹ̀. Ajá pẹ́ lórí o, bàtà pẹ́ lẹ́sẹ̀. Lẹ́kẹ̀ẹ́ ọ̀tá òde, ẹ̀mí rà kú o. Bàtà pẹ́ lẹ́sẹ̀, ó sọdún ajé ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú owó. Wórí aláṣẹ òrìṣà.
Àwọn Olódùmarè ló.
Adájì èrúwà. Mo wá kọ, mo wá yà, mo wá.
Èèyàn kan ló lè lè báyìí.
Kẹ́ máa ní kẹ́ máa kẹsẹ̀ ní wọ́n ṣe. Lóògùn ìwà aláṣàpá. Aláṣàpá ìwà ta ló ń jẹ́ èṣù. Wọn lọ́ máa jákàrà yẹn. Torí bọ̀kọ̀ bá di orí ara ẹ̀ ló fi gbé. Bọ́kẹ̀dẹ̀ bá di orí ara ẹ̀ ló fi gbé.
Ẹ jọ̀ọ́. Ibi tí a bá dúró sí ni ajé ń bọ̀ wá bá wa. Ẹ jẹ́ ká sún ẹ̀yìn, ẹ jọ̀ọ́. Ajé o! Ẹ̀jẹ̀ já kò ló kọ́ mi. Ẹ̀yin cameraman, wọ́n ní kẹ́ ẹ sún sẹ́yìn. Kí ló kàn yín cameraman ní ọ̀rọ̀ ajé? Ṣé bẹ́ẹ̀ fẹ́ ya fọ́tò ni? Ẹlòmíì gbé kámẹ́rà náà ó ní òun lé ẹgbẹ́ ká sùn. Níbo? Ok, ẹ̀ka ọ̀rọ̀ ajé ni, ajé ni, ajé ni, ní ètò ìjọba. Àkí bàbá wa Balọ́ràn tìlú mo tí wo bàbá wa wá sí bàbá ẹ káàbọ̀ síbí o. À ń kí gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ káàbọ̀ síbí. Àkí ẹ̀yin bàbá, àkí olórí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, iwájú yìí ẹ máa nílò láti sún sẹ́yìn. Kábíyèsí ti fẹ́ jáde. Tí kábíyèsí bá sì ti jáde, wọ́n á gbé gbogbo nǹkan ajé sílẹ̀. Kí ló dé? Ìyá àgbàlagbà, màmá, ẹ má tira nítorí ajé o. Màmá, ẹ jókòó. Màmá yìí, màmá lè ṣe wá gbà. Màmá lè ṣe wá gbà. Ìyá màmá, ẹ wo màmá, ẹ má ti ṣe ti gbọ́, ẹ jókòó. Ẹ ẹ̀yin ẹ gbà, ẹ ò owó tí bá fún yín, Ọlọ́run á dá padà. ₦500. Ẹ jókòó, tẹ́ bá tira yín, tó bá gbé yín ṣubú, màá gbowó, màá dẹ̀ tún gbowó tẹ́ bá ṣá o. Màmá, ẹ jókòó, mo ti ń sọ o. Tẹ́ ẹ bá dìde pẹ́rẹ́, màá gba 500, màá dẹ̀ tún gbowó tẹ́ ti ₦500 ma. Saheed Balogun.
Ọ̀sẹ̀ táwọn ọmọ òyìnbó tó bá lájẹ́ kó ṣe transfer.
Èdè China ló wà.
Ìyálóde, ẹ̀jẹ̀ kúrò lójú ọ̀nà. Èmi ò tí ń bọ̀ náà. Ẹ̀yin olóṣèlú ẹkú iṣẹ́ o. Sáyidì Balógun ń ṣe dáadáa àti tẹ́lẹ̀ lónìí. Yóò dà fún ẹsẹ̀ ṣe kankan. Ajé àwọn òyìnbó tó bá lájẹ́ wọ̀nyí sanra. Òyìnbó tó bá sanra, gbogbo tí ò bá sanra wá máa lájẹ́. Saheed bá
Experience Brazil ló fi ń sọ̀rọ̀. Alájọ ìsìnkú náà wà, ajé òrìjínà wà. Òun náà nìyí, ajé òrìjínà, ajé tèmi. Ẹ̀jẹ̀ kó máa lọ pọ̀. Ẹ jọ, ẹ jẹ́ ká fún wọn láyè lọ́nà.
Ìyá wa sílẹ̀kùn ọlá Ògúnwùsì gbàgbé fún gbogbo wa. Wọ́n ní ká máa gbé adé gbogbo wọn sọ.
Ó yá, ẹ jẹ́ ká sí ọ̀nà. Ẹ bá wa fi ọ̀nà sílẹ̀ bẹ́ẹ̀, ẹ jọ.
Kò tó nǹkan tó sọ yín lọ, ó bẹ́tà. Ajé o, yé kẹ́kẹ́kẹ́ ẹ máa fún mi, kí lẹ ṣe mí? Kí lẹ ṣe mí? Ẹ jọ̀ọ́, ẹ kúrò lọ́nà, ẹ jẹ́ káwọn bàbá yìí ráyè. Ẹ jẹ́ káwọn bàbá yìí ráyè gbájé.
Ẹ jọ, ẹ má jẹ́ ká kánjú wọn pé akárí. Tá a bá ti ń gbajẹ́ yẹn, ẹ jẹ́ ká máa lọ bẹ́ẹ̀. Tá a bá ti ń gbajẹ́ yẹn, má jẹ́ ká dúró. Ajé wa ò ní dúró, ẹ jẹ́ ká máa padà sẹ́yìn bẹ́ẹ̀. Ajé wa máa lọ bẹ́ẹ̀ ni. Tá a bá ti ń gbà, ẹ jẹ́ ká máa sún mẹ́yìn bẹ́ẹ̀. Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ̀yin tí ẹ bá ti ń gbà, ẹ ká máa sún mẹ́yìn. Nǹkan bóyá kó bá mi sọ lédè òkè ayé wọn. Ẹ̀yin tí ẹ bá ti ń ẹ má jà áá. Tí a bá ti ń gbajẹ́, ẹ jẹ́ ká máa sún mẹ́yìn. Ẹ jẹ́ ká wo tí olóòtú wà lórí ìjókòó àti àwọn kábíyèsí gbogbo tí wọ́n jókòó. Àwọn bàbá wa náà tí wọ́n jókòó, ẹ jọ̀ọ́. Tí ẹ bá ti ń gbajẹ́ yìí. Láyé ẹ bá wa sún wọn mẹ́yìn, ẹ jọ̀ọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.